Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ah, DJ Babjé.
Bàbá.
A kú ìjáwé òní.
Àwa nìyẹn.
Àwẹ̀ tẹ́ ẹ já ni o.
Èmi ìjáwé, mi ò gba àwẹ̀ ni.
Ẹ jọ ṣé.
Ìyàtọ̀ wà nù kéèyàn já àwẹ̀ àti kéèyàn máa gba àwẹ̀.
Ẹ jọ ṣe lè sọ yàtọ̀ ẹ̀ fún wa.
Ìyàtọ̀ yóò ju wípé mi ò gba àwẹ̀ rárá, kò bá àwẹ̀ jẹ́ mi ò.
Ó mọ̀ pé Ìyá tí yóò tiẹ̀ tó pọ̀ ju tẹ́ni tó já lọ.
Ẹni tó já gan nìyẹn máa pọ̀ ju, torí ìgbà tó mọ̀ pé ò lẹ́mìí àti kí ló bẹ̀rẹ̀ fún, o fẹ́ fi style gba oore tí ò yẹ kó gbà ní kúkú má gbà kakú mọ̀ pé a eléyìí o kò gbà ju kó wá gbà débì kan lọ kó wá lọ já.
Ẹ sọ fáwọn èèyàn pé a ti pè Yèyé Ọ̀kín.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé Yèyé Ọ̀kín á ti pè wọ́n o.
Ẹ sọ fún ọ fáǹsì pé a bá Yèyé Ọ̀kín sọ̀rọ̀.
Ẹ̀yin fáǹsì mi, wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé a ti bá Yèyé Ọ̀kín sọ̀rọ̀.
Kẹ́ẹ̀dẹ̀ sọ pé Yèyé Ọ̀kín ní àwọn òbí inú o.
Yèyé Ọ̀kín mà sọ wípé àwọn ò bínú.
Wọ́n ní tá a bá rẹ́nikẹ́ni tó ṣe àwọn, àwọn máa pè é, àwọn ó dẹ̀bí léèrè.
Abiyamọ dáadáa nìyá.
Mi ò rọ́ yín nìyẹn.
Abiyamọ dáadáa nìyá.
Mi ò rọ yín nìyẹn, ẹgbẹ́ rẹ̀ kúrò mẹ́rin.
Alátìjẹ́ kọ́ mọ̀ pé abiyamọ nìyá, abiyamọ dáadáa ni wọ́n. Wọ́n ní Mèyé sọ wípé táwọn bá ń bínú sí anybody pé àwọn máa pe onítọ̀hún, àwọn dẹ̀ máa sọ ọ̀rọ̀ tó wà lọ́kàn àwọn, ó ti tán, bábíamọ gidi ṣe ń ṣe.
Yèyé Ọ̀kín láwọn bísí débi wípé kódà mọ́tò kan kọlu mọ́tò àwọn jò ní.
Wọ́n ní.
Wọ́n ní sáà gbọ́ pé ìyá Èkìtì sọ fún wa pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn.
Bẹ́ẹ̀ ni.
Yèyé Ọ̀kín ní wọ́n gbaṣẹ́ lọ́wọ́ tàwọn o. Ṣùgbọ́n ibi tán ti ń tẹ fóònù táwọn ò fi dá sí ètò Mohbad, wọ́n ní mọ́tò kan ọkọlù mọ́tò àwọn.
Wọ́n ní kí a jẹ́ ká mọ̀ wípé mọ́tò kan kì sí mọ́tò wọn lọ́wọ́.
Kò kí sí alọ́kọ̀lù.
Ó gba gidi.
Ọmọ bàjẹ́ gidi gan mọ́ ni.
Àwọn ní ó bàjẹ́ gidi gan lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni ó.
Mọ́tò tuntun.
Tuntun tuntun ọ̀ṣàrà wọn ló kóbo, wọ́n ní mọ́tò yẹn ó kóbo gbà.
Níbi tí ẹ ti ń tẹ fóònù.
Níbi tó ti ń tẹ fóònù.
Tó kàn dá sí ọ̀rọ̀ Mohbad.
Lórí pé wọ́n fẹ́ dá sọ̀rọ̀ Mohbad ni.
Ìyá Èkìtì sọ pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn.
Ìyá Èkìtì lórí ọ̀rọ̀ tá à ń sọ ìgangan náà ni wọ́n ní wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn.
Àfi kí òkú Mohbad ò já o.
Àfi kó ya kó boxing glove lọ́wọ́ o, òkú Mohbad máa sùn o.
Torí ìtọ́ ṣẹlẹ̀ sí Yèyé Ọ̀kín àti tìyé Èkìtì.
Yéé.
Òkú Mohbad ò bá fẹ́ jà tẹ́lẹ̀.
Ẹ wá sọ fún mi, báwo la ṣe ní rí justice?
Òkú tó yẹ pé kò jẹ́ kí díje bàbá gbàwẹ̀.
Wọ́n jẹ́ kí n lè gbà wẹ̀ torí Aláàjì, ẹ mọ òkè kẹjọ rẹ̀ tí mo ti ń bọ̀. Òkè kẹjọ lóòótọ́ mi ò gbà wẹ̀, àmọ́ òkè tí mò ń lọ.
Kí lè a lọ sí lórí òkè?
Mo lọ gbàdúrà ni.
Pé kí ni?
Àkàṣì lè tù náà ni. Mo dẹ̀ ti ń rí pa àdúrà.
Ọ̀dà.
Kì í ṣe àdúrà àbúrò Mohbad mo rí o.
Ẹ pàtẹ́wọ́ fúnra yìí.
Ẹ wá sọ fún mi, báwo la ṣe ní rí a ní rí justice?
Ẹ tún pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan.
Mo ti pa, mo pa, mo pa.
Tó ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé one family òun lẹ́bí tiwa, ẹbí aláyọ̀dẹ̀ ni. Yèyé Ọ̀kín ní ẹnìkankan ò lè ṣe àwọn lórí ètò. Mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀. Mọ̀mọ́ ní wọ́n lọ busy ní o. Kódà wọ́n send fọ́tò mọ́tò yẹn sí mi. Wọ́n níbi ẹ ti rò pé kàn mú fóònù kàn sáré pè ní mọ́tò kan ti kọlu mọ́tò àwọn torí Mohbad náà ni.
Lórí ọ̀rọ̀ Mohbad Ó láti jà.
òkú rẹ̀ gbọ́dọ̀ jà. DJ Babji.
Bàbá.
Ẹ kí gbogbo àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tó jẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. A tún wá ń kẹ́yìn tó jẹ́ wípé ẹ̀ ń wò wá live lórí Facebook ni o, àtòrí TikTok ni o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan o. A tún ti dé o. Ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ti mọ̀ pé a máa ń fi òkò kan ní sáà tá a wà yìí, a máa fi òkò kan, a máa fi pa ẹyẹ méjì táwọn ẹyẹ yẹn bá dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni o, kì í ṣe tí àwọn ẹyẹ máa dúró sọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ní sáà tá a wà yìí, àtàláwẹ̀ àti gbogbo àwa tó jẹ́ wípé à ń gbọ́, a fẹ́ dá sétò lórí ọ̀rọ̀ Mohbad yìí, a tún ti gbé tuntun tuntun dé. Ẹ wá bá wa dá sí i, ẹ wá gbọ́, ká tún kẹ́kọ̀ọ́, ká mú ìkan àbí méjì jáde nínú ọ̀rọ̀ náà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. A ti dé o, ẹ kú lé o.
Tó ẹja sáré polówó ọjà, lẹ́yìn polówó kí a wá tẹ̀wájú. Iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ òun náà ni nǹkan tí wọ́n ń gbé yẹ̀wò ní iléeṣẹ́ OEA. Tá a bá rí ẹnikẹ́ni tí nǹkan kan ṣe bíi àìsàn tàbí àrùn, iléeṣẹ́ OEA ní ká sọ fún yín pé ẹ fọkàn balẹ̀. Wọ́n ní kẹ́ ẹ fi ẹjọ́ irú àìsàn tàbí àrùn bẹ́ẹ̀, wọ́n ní kẹ́ ẹ fi sùn àwọn. Ìyẹn ni pé ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ sọ irú àìsàn tó ń ṣe yín tàbí àrùn tó ń ṣe yín, ẹ fẹjọ́ ẹ̀sùn wọn, ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn eléyìí tẹ́ ẹ máa lò sí i. Ẹ jágbọ́ polówó, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ já fún yín ní fóònù nọ́mbà. Ṣé ẹ mọ̀ pa sọ fún yín pé àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn tí iléeṣẹ́ OEA náà ni, ṣùgbọ́n fáfàní ẹ̀yin tẹ́ máa ń béèrè ipe ẹni tó ní iléeṣẹ́ lẹ fẹ́ bá sọ̀rọ̀, nọ́mbà wọn rèé: +34, kò ń ṣe 234 o, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Àwọn tí ó ti wọlé sórí ètò, ẹ jẹ́ á sáré kí wọn.
Ẹ jẹ́ sáré kí wọn.
A kí ẹkú ètò aláàjì. Ìtẹ́ni ẹ̀kọ́ nìyẹn. Wọ́n ní ẹkú ètò aláàjì, akíyé o.
Àwa náà kí wọn.
Lẹ́yìn ìgbà náà, a kí Mrs Alaka látẹ̀kọ́.
Láti kú.
A kí wọn káàbọ̀.
Àkìyìn o, ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí great grandma adẹ̀kí ambassador májì ó bàjẹ́ agbòròdùn.
Agbọ̀rọ̀dùn.
A kí Mrs Monique Akínpẹ̀lú, a kí Mrs Taiwo Ikújẹyọ.
Bẹ́ẹ̀ni.
A kí Mr àbí Engineer Kúnlé Ibrahim.
Kúnlé Ibrahim, akí
A káwọn alájà Fatima méjèèjì.
Jèjì, bẹ́ẹ̀ni.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Bẹ́ẹ̀ni.
A kí wọn. Alájà Fatima grandma àwọn boys, a kí wọn.
Akí wọn.
Alhaji Tajudeen Adio.
Yó, bẹ́ẹ̀ni.
A kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
Akí wọn.
Adẹ̀kí alájà Mrs Taiwo ìyá lọ́jà láti Republic of Ireland.
Ireland.
Àǹtí Yétúndé láti Badagry.
Láti Badagry.
A kí wọn.
Akíyín o.
A kí alájà Kudrat láti Amẹ́ríkà.
Àti Amẹ́ríkà.
Ìyá àdínní wa láti Amẹ́ríkà.
Mọ̀mọ́. Akí wọn.
Ìyẹn alájà Dáúdù.
Bẹ́ẹ̀ni.
Ìyá àdínní. Adẹ̀kí alájà animaṣahun pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, kákí Mrs Abraham Ìlọ.
Akí wọn. Màmá, akíyín o.
Ẹ káàbọ̀. Àwa kí matron Lolly Pumping Mama.
Bẹ́ẹ̀ni.
Jolly Mama.
Bẹ́ẹ̀ni.
Queen Lolly Mama.
Bẹ́ẹ̀ni, Lollistic Mama.
Lolistic Mama àti Mother General.
Mother General.
Àtàwọn nǹkan míì.
Tó ní lọ́lí àti general nínú.
Tó ẹ ṣe gan ni, akí Lolly Mama.
Akí yín.
Matron wa pé wọ́n káàbọ̀. Princess Timi láti Abuja.
Láti Àbújá.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Tó Mrs Margaret Agboola láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Ọ̀rọ̀ Àrífà pẹ̀lú bàbá Mohbad, òun náà ni a fẹ́ bára wa sọ. Mr Seun látàgége, àti rí mẹ́sẹ̀gì tiyín náà.
Ẹ kúlé, ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ lọ́ọ̀lì
Ọ̀rọ̀ lọ́lì màmá báwo? Ọ̀rọ̀ lọ́lì màmá kọ́.
Ẹ sọ̀rọ̀ òkè.
Ọ̀rọ̀ lọ́lì màmá kọ́ la fẹ́ sọ.
Ọ̀rọ̀ táwa ni.
Ọ̀rọ̀ àrífà ni. Báwo wá ní lọ́lì màmá ṣe tún wọnú kínní? Màmá wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ o. Aláàjì ti fẹ́ bẹ̀rẹ̀ o. Aláàjì ti fẹ́ bẹ̀rẹ̀ o. Màmá.
Ẹ tún gbowó pé mo ṣe ó kọ pé.
Ẹ à ṣe ní gbogbo ọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́lì màmá la fẹ́ sọ. Ṣé ètò lọ́lì, ṣé ọ̀rọ̀ ètò tó wà nílẹ̀ yìí, ètò lọ́lì màmá ni àgbékalẹ̀ yìí?
Ìyẹn tó ṣe á wá di.
Bẹ́ẹ̀ni.
Màmá wọn tún ti fẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti fẹ́, ẹ ti fẹ́ fi orúkọ lọ́lì màmá, ẹ ti fẹ́ fi ṣe ètò kí ó dà. Kí ni mo lọ́lì màmá ṣe?
Wọ́n ṣe kankan.
Ṣé tí n bá gbowó ń sì, ṣé mi ò já, ṣé mo já yóò pa?
Ìgbàkúgbà lè gbà yẹn, ìgbàkúgbà. Irú owó ìyàwó lẹ́tọ̀ọ́ àpè
Ẹ àyírọ̀, ẹ fẹ́ kí n dá sétò ètò lórí ọ̀rọ̀ lọ́lì màmá.
So a tún ti fi lọ́lì màmá gbá yín.
Ẹ ti fẹ́ fi lọ́lì màmá gbá mi nìyẹn.
Ọ̀rọ̀ Àrífà, Evangelist Stephen láti UK, Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀.
Orí ọmọ tuntun bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ìgbà míì wà tó jẹ́ pé orí àgbà gan máa wọ́, ọmọ èké ní ẹ̀ padà wà tó tẹ orí àgbà.
Ló mú padà sí straight yẹ.
Ọ̀rọ̀ Arífà àti bàbá Mohbad, ó jẹ́ nǹkan tí ò dùn mọ́ nínú ìta ń gbọ́ láàrin wọn. Tá a bá dẹ̀ bí bàbá wọn á ní kò sí nǹkan kan, ọmọ àwọn náà sì ni.
Kò sí nǹkan kan náà ni.
Bàbá bíi Arífà á ní bàbá mi náà sì ni. Ṣùgbọ́n àwọn ìjà inú bígbà tí pé ká fi nǹkan sínú kínú ẹni má dùn síra wọn, a gbọ́dọ̀ stop ẹ̀. Mo gbọ́ pé wọ́n ní Arífà dá owó kan padà fún bàbá Mohbad. Mo wá béèrè pé owó kíni, but ẹni tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn kò rí dáhùn pàtó kan báyìí láti sọ pé nǹkan báyìí ló fà á. Ìdí tó ṣe wù mí nìyẹn pé ká kúkú gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu Arífà.
Ẹ ò dà.
Kí ijó ní la parí ọ̀rọ̀ Arífà pẹ̀lú Mr. Muiwa tá a dẹ̀ bá wọn yanjú ẹ̀. A parí ọ̀rọ̀ Arífà pẹ̀lú ti Mr. Muiwa tí wọ́n sì padà ti ń bára wọn sọ̀rọ̀ tí ó sì wàhálà mọ́. Àmọ́ kí ló tó wá lè fa pé Arífà tún dá 270,000 padà? Èmi ò tiẹ̀ lérò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ mọ̀. Mo rí i pé ibi tọ́rọ̀ ń lọ yìí, àfi ká gbìyànjú ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí. Ṣé lóòótọ́ l'Arífà dá owó padà fún bàbá Mohbad? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ló fà á? Kí náà sọ débẹ̀ tí Arífà fi ń dá owó padà fún bàbá Mohbad? Kí lẹ fà débẹ̀? Báwo ló ṣe jẹ́? Ṣé ẹ̀gbẹ́ tí nǹkan bá ti sọnù, àwa máa ń try láti wá jáde. Hello. Ẹ máa kúrọ̀ lẹ̀, Arífà. Hello, Arífà.
Hello sir, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kúrọ̀ lẹ̀. Ọ̀rọ̀ òkèrè tí ò bá ti lé, ó máa ń dín.
Bẹ́ẹ̀ni, òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ dá owó kan padà fún bàbá Mohbad, ṣé lóòótọ́ ni àbírọ́?
Ah, bẹ́ẹ̀ni, mo dówó padà fún daddy Mohbad.
Ẹ dá owó padà fún wọn?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ yín?
Ẹ wọ́n gbà á, torí àkáǹtì wọn ni mo ṣe sí.
Ok, kò ń ṣe pé ẹ kó fún wọn tí wọ́n kàwó bóyá ó pé.
Àkáǹtì wọn ni mo ṣe sí.
Àkáǹtì wọn ni. Kí ló fa aláàtúndà owó padà? Torí jò ní la parí ọ̀rọ̀ yẹn àti Mr. Muiwa tí mo dẹ̀ rí pààrin yín ti gún dáadáa. Kí ló tó fa ilé yìí?
Ẹ ah mo ti ń wò pé mi ì fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí.
Ah, àfi kẹ́ ẹ sọ, àfi kẹ́ ẹ sọ, torí ìgbà tá a ti gbọ́n ta yẹn, àfikẹ́ tó bá yín gbé ọ̀rọ̀ yẹn lọ kó tó di tí wọ́n tún máa tún pariwo ẹnìkan dó padà, ẹnìkan ò gbowó, nǹkan nírọ́ ni, nǹkan lóòótọ́ ni. So a ti gbọ́ pò tọ́ ni ẹ dó padà báyìí, but kí ló fà á?
Well, ẹ jẹ́ kí n gé kókéré.
Ẹ gé kókèrè.
Nígbà tí mo ní issue tí mo wà ní police station ní April 15, nígbà tó di April 16, àwọn kan kóra wọn jọ lára àwọn tájọ́ ń jà fún justice fún Mohbad. Tẹ bá gbà mí láyè, mo lè dárúkọ bíi méjì mẹ́ta.
Ẹ dákọ wọn, ẹ dákọ wọn.
Ah, orúkọ ẹnìkan ni wọ́n ń jẹ́ Andy. Ìkan ni wọ́n ń jẹ́ Bossman. Liberal, Mr Muyiwa àti bẹ́ẹ̀. Wọ́n ṣàkóra wọn jọ, wọ́n pọ̀, wọ́n tó bíi mẹ́fà sí méje tí wọ́n ṣe meeting pé ẹ jẹ́ ká ṣe fundamental human rights fún Arifa, bóyá kán tètè gbé lọ sí court tàbí kán release ẹ̀ láti police station. Lọ́ọ̀yà fúnra wọn náà pé lọ́ọ̀yà nọ́gẹ̀tì lọ́ọ̀yà lòun á gba 700,000.
Nígbà tán conclude, wọ́n send owó yẹn sí àkáǹtì lọ́ọ̀yà. Nígbà tí lọ́ọ̀yà máa parí fundamental human rights, ìgbà tán jẹ́ kí n mọ̀, wọ́n sọ fún mi pé àwọn máa kó wájọ́ kejì, màá lè sign ẹ̀ so that àwọn á lè lọ serve àwọn tó yẹ káwọn serve. Wọn tí kówèé dọ́dọ̀ mi tí àwọn ọlọ́pàá tí mo wà ń custody wọn tán fi ní kán book mi wá, kán mú mi wá láti inú cell padà. Wọ́n ní kí n jókòó, wọ́n ní kí n máa gbọ́ nǹkan tí àwọn èèyàn mi ń sọ lórí TikTok. N tó ń ṣe yìí kò lè help ẹ wá.
Ok, àwọn ọlọ́pàá nìkan mú yín jáde nínú cell, àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń fi fóònù hàn yín pé kẹ́ ẹ máa wo nǹkan táwọn èèyàn sọ lórí TikTok.
Bẹ́ẹ̀ni.
Ok, kí náà sọ lọ́jọ́ yẹn lọ́hùn?
Ibẹ̀ ni mo Ibẹ̀ ni mo lára tó ń sọ ni pé fundamental human rights yẹn tó ń ṣe, wọn ti ẹ̀ mọ̀ bóyá ti serve ẹ̀, bọ́n ti serve ẹ̀, táwọn kan ti ń béèrè pé kí lọ́ọ̀yà mi wá sọ bó ṣe ná 700,000.
Kí náà sọ lọ́jọ́ yẹn lọ́hùn? Wọ́n ń sọ lórí TikTok lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ìyẹn ló bí èmi nínú. Ẹ mọ̀ wọ́n lẹ́ni tá a bá nà lára máa ta ibi tí mo wà ò tẹ́ mi lọ́rùn.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ìyẹn ló bí èmi nínú. Wọ́n á sọ pé wọ́n ti ẹ̀ mọ̀ bóyá mo ti dé ta, wọn tiẹ̀ tí ì ṣe bọ́n ṣe tán ti ń béèrè accountability. Mi ì wá fẹ́ kán ṣe mọ́, mi ì fẹ́ kán filẹ̀. Ẹ̀ẹ́n tó bá gbà ni màá fún, màá face everything tó bá wà níbẹ̀. Mi ì ṣe fundamental human rights. Nígbà tí lọ́ọ̀yà mi kówé yẹn dé ńjọ́ kejì, mo yarí, mo ní mi ní sign ẹ̀, mi ì dẹ̀ sign ẹ̀.
Due to so due to inter ti gbọ́ lórí TikTok.
Mo ti ní lọ́kàn pé Yẹn. Bẹ́ẹ̀ ni.
Ok.
Kì í ṣe gbogbo ẹ̀ náà mo lè sọ. Láwọn kan ń sọ ńjọ́ yẹn náà pé rọ́ ni wọn ò máa rí fá, wọ́n stage ẹ̀ ni wọ́n ṣe kinní kan bọ̀, gbogbo bẹ̀yẹn kan mò ń lọ. Ìyẹn ló bí èmi nínú, mo mi fi gbà kan serve ẹ̀. Mo ti wá ní lọ́kàn pé tí n bá dèta, màá dá owó yẹn padà. Mo wá ẹnìkan wá pè mí mọ́ mi láìtàn. Nígbà tí mo wá ṣàlàyé fún wọn, wọ́n wá ní à ní ìbá tí má ṣe bẹ́ẹ̀ nísìnyí, ìjẹ́ kan serve ẹ̀. Mo ní wọn ò gbọdọ̀ serve ẹ̀, bọ̀ tí n bá dé màá dówó padà. Àwọn náà wá yarí pé rọ́, public fund ni. Ìwọ náà dẹ̀ ń jà fẹ́tọ̀ ìní, o ò dá owó kankan padà ìgbà kan àwọn kan aṣáájọ wájú ọ̀rọ̀ yẹn a kúrò lórí ẹ̀. There was a time tí nígbà tí mo kúrò ní cell tí mo wà ní prison ní Ìkòyí, ọjọ́ tí wọ́n ní wọ́n fẹ́ detain Daddy Mohbad sí bóyá Alágbọ̀n ni, bóyá Zone 2 ni, mi ìrántí.
Ok, tí wọ́n invite wọn síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe ń bọ̀, àwọn àti Gurexi wọ́n wá bá wa ní prison, wọ́n yàtọ̀ níjọ́ yẹn. Kọ́kọ́ pàtàkì kan ló gbé wọn wá bọ́ àráyè sort nǹkan yẹn out torí mi ní access sí phone débi pé mo lè bá wọn pe ẹni yẹn. So ọjọ́ yẹn wọ́n fún mi ní ₦20,000 ní prison Ìkòyí yẹn. Nígbà tí wọ́n kúrò ńbẹ̀, bóyá ọjọ́ yẹn náà ni, bóyá ọjọ́ kejì ni, wọ́n send 50,000 síyàwó mi pé kán fi support family, tí mo dẹ̀ appreciate ẹ̀ gan torí mi expect ẹ̀. Nígbà tí mo jáde, ọ̀rọ̀ ó ṣe 200,000, kò ṣe 200,000 tí mo ṣàlàyé ńgbà yẹn fún yín wáyé tí mò ń sọ pọ́n ṣe lè fi àkáǹtì bàbá send 200,000 sí mi nǹkan kan.
Bẹ́ẹ̀.
Nígbà tí ìyẹn wá tí gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, àwọn kan ń bá mi fa wàhálà lórí TikTok lórí ọ̀rọ̀ Mohbad yìí náà pé a lè rẹ́ mọ́, a lè ṣe kinní kan, mo ti tẹ̀ láwọn kan, mi ì tẹ̀ láwọn kan, ìyẹn àwọn York Daddy and Co, Vengeance, gbogbo wọn bẹ́ẹ̀. Kò sí pé tán kì í fi mí ṣẹ́ àwọn yìí 70, kò sórúkọ tán tí pè, kò sí èpè tán tí ì ṣẹ́ fún mi, wọn mi ì fi bẹ̀ wòran.
Ẹ ti gé speaker.
Nígbà tó wá ìgbà tó sún èmi náà kan ògiri, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀.
À ń gbọ́ yín.
Ẹ adjust.
Ìgbà tó sún mi kan ògiri, èmi náà wá kọjú ìjà sí àwọn people yẹn.
Bàbá ṣe lè jọ ṣe, but èmi ò ní bá yín jàjà nǹkan tójú mi ò tó. Gbogbo ìjà tẹ̀ ń bá mi jà ń tójú yín ò tó ni. Orúkọ tó kàn wù yín lẹ̀ ń pè mí, ṣùgbọ́n àwọn nǹkan tẹ̀yìn ṣe ní kọ̀rọ̀ tẹ́ ẹ̀ fẹ́ kó hàn ta tó dẹ̀ ń da justice yìí láàmú lèmi á máa bá yín mú wá síta káwọn èèyàn lè mọ̀ pé manipulator ni yín.
Ok.
Ẹni yẹn sọ ọ̀rọ̀ kan tó sọ fún mi lẹ́yìn ìgbà tán ti ń bú mi, tó ń ṣépè fún mi ni òun náà ló tún pè mí fúnra ẹ̀ tó sọ fún mi pé kémi má jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣe lórí TikTok kí má jẹ́ kó affect mi o, àwọn kan ń catch cruise ni o.
Ok, onítàn sọ fún yín bẹ́ẹ̀.
Gbogbo báwọn ṣe ń ṣépè fún bẹ́ẹ̀ ni, ìyẹn Young Daddy yẹn pé gbogbo báwọn ṣe ń ṣépè fún mi, gbogbo àwọn tó ń náwó tó ń rọrùn sùn ìgbà kan, gbogbo tó ṣà ń ṣẹlẹ̀ lórí TikTok lórí ọ̀rọ̀ Mohbad pátá, àwọn ń catch cruise ni.
Ok.
Ọ̀rọ̀ yẹn rí bákan lára mi, àmọ́ mo dì í mú, mò ń digest ọ̀rọ̀ yẹn, mo wá ń ṣọ́ ìṣesí wọn, mo wá rí i pé kò parọ́, cruise náà ń cash. Mo ń láti wá ta wá sọ fáwọn èèyàn pé wọ́n ń cash cruise ni o. Bóyá ọ̀rọ̀ yẹn ló bọ́ síbi tí ò tún dá lára wọn, wọ́n fi ń wò pé ọ̀nà wo làwọn lè gbà get back at Arifa. Wọ́n wá dá owó jọ lórí platform wọn. Wọ́n pe Daddy Mohbad lóru, bóyá Friday mọ́jú Saturday ni wọ́n pe Daddy Mohbad lóru ọjọ́ yẹn. Daddy wá sórí program wọn láti wá confirm pé àwọn dá bíi 5 million kan sákàǹtì yín o, ẹ bá wa confirm ẹ o. Ọ̀rọ̀ yẹn náà jọ ń sọ lọ́wọ́ tí lórí
Ìyẹn ní ọ̀rọ̀ ìyẹn lọ bígbà ó sìn
bóyá jọ Saturday.
tó lọ yìí.
Bẹ́ẹ̀ ni, alẹ́ Friday bí òru Friday mọ́jú Saturday ni.
Ok.
Nígbà tí gbogbo nǹkan tí mò ń sọ ló lẹ́rìí o, tí mo lè play fún yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bóyá máa dẹ̀ send ẹ̀ sí yín ni.
Ok.
Tí wọ́n ṣàbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bàbá pé ẹ gbọ́ o, ẹnìkan bọ́ síta, Arífà lórúkọ ẹ̀, ó lóun máa ń fún yín lówó ọjọ́ 150, ọjọ́ 700, ọjọ́ 275, ọjọ́ kìíní kan.
But ṣé bí owó tí wọ́n dá fún bàbá òun lẹni wọ́n fẹ́ kí bàbá bá wọn confam, reason tó fi pè wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ ni, lójú ti tèmi o.
Wọ́n tún ti wáyà sórí ọ̀rọ̀ tiyín náà. Ok.
Bọ̀ bí conversation yẹn ṣe ń lọ, mo rí bí ìgbà tó jẹ́ pé kì í ṣètorí ìyẹn nìkan,
Ok.
torí àwọn ọ̀rọ̀ kan padà jẹ jáde nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kán bá wọn dá sọ̀rọ̀ yẹn, báwo ló ṣe jẹ́? Bàbá dẹ̀ ní ẹni tẹ́ ẹ dárúkọ yẹn kò fún àwọn ní kọ́bọ̀ rí o.
Wow.
Ok.
Òun ló tún máa ń gbà lọ́wọ́ àwọn.
Ok.
Lẹ́yìn tó bá rà wọn kó dọ̀bálẹ̀, tájá bá gbé gungun ó máa ń dọ̀bálẹ̀ ní. So ẹ fílẹ̀ jẹ́ kó máa dọ̀bálẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, kò ṣe nǹkan kan fáwọn rí. Nínú gbogbo àwọn tó ń dẹ̀ ń wá justice fọmọ àwọn, ẹni tẹ́ ń sọ yìí, òun ni the smallest táwọn ò dẹ̀ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ rí. Kódà táwọn èèyàn bá tún fowó ran sáwọn, kò kì í fi jíṣẹ́.
Ah.
Kò gba àwọn ò gbowó lọ́wọ́ ẹ̀ rí o. Tó bá dẹ̀ lóun fáwọn lówó, receipt ẹ̀ kó mú jáde wá. Ìgbà tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ fi bẹ̀ wòran. Mo bọ́ sí orí TikTok, mo dọ̀bálẹ̀, mo kúnlẹ̀, mo ń bẹ Daddy Mohbad pé kó jọ̀. Àwọn ẹni yìí náà ń bè mí fa wàhálà, wọ́n ń bà mí lórúkọ jẹ́ ni, ìjà tó ń bá mi jà nìyẹn.
Ẹ̀yin tán ẹ̀yin tán TikTok live lọ́dọ̀ yín.
Ẹ jọ̀ọ́ daddy. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá dọ̀bálẹ̀ sí orí live video.
Mo dọ̀bálẹ̀, mo kúnlẹ̀ tí live yẹn, orí ìkúnlẹ̀ mo wà tí mo ti ń bẹ Daddy Mohbad.
Ẹ̀ ń bẹ́ ọjọ́ wo nìyẹn?
That was ọjọ́ Saturday.
Saturday.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ kúnlẹ̀, ẹ̀ ń bẹ̀ wọ́n. Kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún?
Bẹ́ẹ̀ ni, mo ń bẹ daddy pé mo ti ṣèpinnu pé kò sí nǹkan kan tó máa gbé mi kọlù yín. Kò sí bọ́rọ̀ yẹn ṣe lè wúwo tó, Ọlọ́run ní jẹ́ kí n kọlù yín. Àwọn ẹni yìí wọ́n fẹ́ fi yín bá mi jà nítorí wọn ní nǹkan kan ìjà tán lè fi dojúkọ mí. Wọ́n fẹ́ lò yín láti fi bá mi jà ni. Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ má dá sí ọ̀rọ̀ èmi àti wọn, ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ mi sí yín lẹ́nu. Whatsoever tí ò bá ṣẹlẹ̀, nǹkan kí nǹkan tó hàn bá gbọ́, anything tó rí kan sọ fún yín daddy mi, Èmi á gbà pé bàbá ló ń bá ọmọ ẹ̀ wí. Nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ bá sọ sí mi, màá gbà pé bàbá ló ń bọ́mọ wí. Ẹ jọ̀ọ́ dádì mi, ẹ má jẹ́ kí wọ́n tara yín bá mi jà. Mo ṣáà bẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn. Mo parí program.
Ìyẹn lórí live létí ń bẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Níbi tí mo ti ní over 200 viewers ni mo ti ń bẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn. Nígbà tó dẹ̀ di ọjọ́ Sunday nírọ̀lẹ́ tí dádì ṣe program lórí TikTok.
Ìyẹn jẹ́ ọjọ́, ó jẹ́ ọjọ́ kejì tẹ́yìn ṣe tí yẹn.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ọjọ́ kejì tí mo ṣe tọ̀dọ̀ mi ni wọ́n ṣe tiwọn lórí TikTok. Wọ́n dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mo wà lórí program yẹn. Ọ̀rọ̀ tó ń sọ, àwọn ọ̀rọ̀ tó ṣe kókó tó dẹ̀ máa help wa náà ń sọ.
Tí bàbá ń sọ́njọ́ yẹn.
Kó tó di pé, bẹ́ẹ̀ ni.
Ok.
Kó tó di wípé ọkùnrin kan gun orí platform Vengeance lára àwọn tó ń bá mi fa wàhálà yẹn ni. Question tó ń wá béèrè ni pé kánjọ Arífá ńlá jogún ọmọ ọ̀dọ́ olè, ó sọ wípé òun fún yín lówó, afẹ́kẹ́ bá wa confirm ẹ̀ fún gbogbo ayé, over 2,000 ló ń wò yín, ẹ bá wa sọ fún gbogbo àgbáyé bóyá tòótọ́ ni Arífá ńlá jogún ọmọ ọ̀dọ́ olè ló fún yín lówó rí.
Onítọ̀ ń pè lọ́mọ ọdún lè.
Lórí platform baba Mohbad.
Kí n tún ọmọ ọdún lè báwo ibà rífa ńlá jogún náà máa ń pè yín?
Ọmọ ọ̀dọ́ àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Bẹ́ẹ̀ mi ò wá mọ ibi tó ń ti rí tiẹ̀.
Àgbà tó lè jọra wọn.
Mi ì mọ ibi tó ti rí tiẹ̀.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Nígbà tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀, èsì tí dáàdì fún wọn ni pé Arífà ò fáwọn lówó rí o, ká tún gbà lọ́wọ́ àwọn ni, àwọn dẹ̀ lè ṣí iye tí Arífà ti gbà lọ́wọ́ àwọn. Arífà wá bá wọn pòun nídìí lọ́ọ̀yà, àwọn fún ní 700,000. Arífà wá bá wọn, àwọn fún ní 200,000. Àwọn send 50,000 síyàwó ẹ̀ nígbà tó wà ní detention. Ìgbà táwọn lọ kí ní prison, àwọn fún ní 20,000. Gbogbo owó tárífà ti gbà lọ́wọ́ àwọn táwọn mọ̀, ó jẹ́ 970,000. So Arífà ò fáwọn ní kọ́bọ̀ tó bá dẹ̀ lóun fáwọn lówó rí, kó yọ 150 yẹn kúrò ní inú 970, èló ló kù? So Arífà ò fáwọn kọ́bọ̀ rí o.
Ń bọ̀, àárín yẹn fẹ́ dàrú. Tó bá lòun fún àwọn lówó rí, kó yọ 150 kúrò nínú
Nínú 970.
Ẹ̀hẹ́, tó bá yọ kúrò nǹkan?
Pé èló ló máa kù yẹn? Wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Ok.
Ní tán bá sọ mi ní sọ. Wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Ok.
Wọ́n ní so kò fáwọn lówó rí o. Tó bá dẹ̀ lóun fáwọn lówó, kó mú receipt yẹn, ó post ẹ̀ síta kí gbogbo ayé rí i.
Bàbá ni wọ́n sọ yẹn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ lọ́wọ́ ni mọ́mí ìyàwó mi pè wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, torí tí ọ̀rọ̀ yẹn bá kan èmi, èmi máa ń rẹ́rìn-ín ni. Mo sì mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pé àwọn ẹni ìṣàfẹ́ kí n go against ìlérí tí mo bọ́ lọ́hùn ṣe lórí ọ̀rọ̀ Mohbad àti dájì ẹ̀, mi ì dẹ̀ ní go against ẹ̀. Mọ́mí ìyàwó mi pè, ìyá yẹn ń sunkún, wọ́n dẹ̀ send 270,000
Wow.
Mo ń bọ̀.
síyàwó mi.
Arífà, ẹ má jẹ́ ó dàrú. Ṣé mọ́mì tó bíyàwó yín, ṣé wọ́n wo program bàbá ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wò ó?
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn náà wá send 270 fẹ́yìn.
Àwọn náà send 270 yẹn nígbà tó ń sọ fún ìyàwó mi bóyá sọ fọ́kọ ẹ̀ kó send 970,000 bàbá sí àdẹ̀ kì í fúyẹ́ ká la wúwo. Ọmọ yẹn ń sunkún ni, ó sọ wọn pé kò sírú owó yẹn lọ́wọ́ ọkọ mi báyìí. Wọ́n lókè. Mo ní sọ fún wọn, mi ì lè san seven, mi ì lè san 970,000. Owó tí mo lè san is 270. 700 yẹn, chamber lọ́ọ̀yà náà san sí, kò kì í ṣe account mi. Èyí tó bá wọwọ́ mi ni màá ṣe account fún.
Bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ gbọ́.
Èmi náà ti bọ́ síta, mò ń wo àwọn tèmi náà lè pè. Àwọn náà wá send owó yẹn sí pé ó yá, sọ fọ́kọ ẹ̀ kó dá owó yẹn padà síbi tó ti wá. Ẹ̀sìn yìí ó ti tó. Alẹ́ ẹjọ́ yẹn lèmi náà ṣe program. Mo dẹ̀ make sure pé lórí live stream mo ṣàlàyé. Ìdẹ̀ ń ṣèmi nìkan, lára àwọn tí mo dárúkọ náà gòkè wá tó ṣàlàyé pé à 700 yẹn o, àwọn làwọn ṣe meeting o. Ìyẹn Bossman, Black Velvet, Andy, gbogbo wọn testify pé àwa la ṣe meeting o pẹ̀lú bàbá Mohbad, tá a dẹ̀ conclude láti san 700,000 yẹn sí chamber lawyer. Àrífà ò ní nǹkan kan ṣe pẹ̀lú owó yẹn o. Ẹni mo dá 270,000 yẹn padà sákàǹtì bàbá. Ọjọ́ yẹn mo dẹ̀ ti wò níwò pé mi ì ní kọlu bàbá Mohbad sẹ́, kò sí ohun kí ohun tí ò bá ṣẹlẹ̀, mi ì ní kọlu bàbá kọ̀ràn bẹ́ẹ̀, màá yà fi justice for Mohbad lẹ̀ tí màá fi kọlu bàbá Mohbad, màá yà yọwọ́, màá yọ ẹsẹ̀ ni. Àwọn àgbà ní tó nírèsí ò bá fín gbámọ́, ìwọ̀nba tó ti fín náà ò lè parun. So ohun tó ṣẹlẹ̀ tí mo fi dá owó padà òun nìyẹn o. Kì í ṣe ẹ̀kan ni bàbá sọ, ó ti di ẹ̀ẹ̀mejì níbi tí ò kì í ṣe èèyàn 100 ló ń wò wọ́n. Mi ì mọyì àwọn tó ń wò wọ́n level IP nígbà tó ń narrate story yẹn. Wọ́n dẹ̀ ní gbogbo etí tó bá gbà lọ, òun kọ́ ló ń gbà bọ̀.
Bẹ́ẹ̀ni.
So ohun tó ṣẹlẹ̀ tí mo fi dá owó yẹn padà ní àtìgbà yẹn náà, mo dẹ̀ ti ṣèlérí pé mi ì ní sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Mo post receipt yẹn fún 24 hours, mo dẹ̀ lọ delete ẹ̀ kúrò lórí page mi padà, torí mi ì sí competition pẹ̀lú bàbá Mohbad. Mi ì dẹ̀ ní ever bá wọn drag anything. Eléyìí tó ṣẹlẹ̀ sí wọn, Ọlọ́run ò ní jẹ́ kán rírú ẹ̀ mọ́. So ìwọ̀nba tí ó ṣẹlẹ̀ ní ẹ̀sà.
Àrífà. Àrífà.
Sá.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn based on ní tèmi gbọ́. Bàbá Mohbad máa dówó yẹn padà fún yín o. Ṣé ń gbọ́ mi, Àrífà?
Mò ń gbọ́ yín sà.
Bàbá Mohbad gbọ́dọ̀ dá owó yẹn padà fún yín. Ṣé ẹ mọ reason ni pé àwọn adájọ́ ọ̀run kọ́ ni wọ́n ń gbé, kò ń dẹ̀ sọ̀run náà ti mú bá ṣe ń dájọ́ wá.
Wá wá, bẹ́ẹ̀ni.
Àwọn náà kàn gbọ́n tó ṣẹlẹ̀ ni. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé bàbá Mohbad, ọ̀rọ̀ tí wọ́n ń sọ kiri pé àwọn ń fún yín lówó ló dùn ẹ̀yin, àbí tí wọ́n ń sọ ní public pé àwọn ń fún yín lówó, bá ṣe ń sọ pé àwọn ń fún yín lówó yẹn, òun ló ń dùn yín pé à ebi lórí ọ̀rọ̀ ọmọ yín náà lèmi náà wọ problem sí, pé bá ṣe ń sọ yẹn, ó ń dàbí pé wọ́n ń fi yín wọlé bá ṣe ń sọ fáwọn èèyàn. Ṣé mo gẹ̀tẹ̀?
Ẹ gẹ̀ẹ́tì ẹ̀, àmọ́ kì í ṣe ò torí ìyẹn gangan gan.
Torí èwo wà ní kí ló ń dùn yín bí?
Tó bá jẹ́ pé torí pé wọ́n sọ báwọn ń fún mi lówó, kò kì í ṣe nǹkan tó pamọ́, torí lórí 200,000 yẹn, wọ́n ti ń drag mi láti September nítorí ẹ̀, láti October, sorry, nítorí ẹ̀, títí tó fi di February. Mi nítorí ẹ̀ dá owó padà fún dáàdì Mohbad. Ṣùgbọ́n ó ní ẹni tá a bá ń kú fún.
Mr. Funṣọ́ láti Germany, ẹ káàbọ̀ sórí ètò, mò ń gbọ́ yín.
Tó bá ti ní kẹ má kú fún òun, téèyàn bá kú, èèyàn kàn kúkú sàrà ni.
Ọ̀rọ̀ yẹn ló dífá fáwọn olóṣèlú, kéèyàn máa tẹ̀lé olóṣèlú tí ò dá yẹn mọ̀.
Mo ń gbìyànjú. Ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tí bàbá fi lè sọ wípé nínú àwọn tó ń jà fún justice fún ọmọ àwọn, Arífá ló kéré jù. Arífá ni ò jẹ́ nǹkan kan nu wọn rárá rárá, tó jẹ́ pé òun ni the smallest. Á jẹ́ pé mi gangan ni mi ò worth anything lórí movement yìí. Wọ́n dẹ̀ attach ẹ̀ mọ́ aspect bàbá.
Ok. Àrífà. Ṣe rí kinní yẹn, ẹ jẹ́ kí n sọ báyìí báwa ṣe máa ń sọ.
Tó bá jẹ́ pé bàbá sọ bẹ́ẹ̀, ṣe kí mi ò gbọ́ program yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá lo statement pé nínú àwọn tó ń jà fún justice, Àrífà ni ò jẹ́ nǹkan kan láàrin wọn, ìyẹn jẹ́ statement tí ò dáa, tó bá jẹ́ pé bàbá sọ bẹ́ẹ̀.
Èdè tán lò ní pé Arífá ló kéré jù, òun ni the smallest nínú àwọn tó ń wá justice fún Mohbad.
Ṣé yẹn ló dùn ìtẹ́ fi dówó padà?
Tí ò dẹ̀ kì í ṣe pé, tí ò kì í ṣe pé nítọjọ́ orí o, torí tó bá jẹ́ tọjọ́ orí, àwọn tó jù mí lọ́pọ̀, èmi náà máa wọn kọ̀ọ̀kan tí mo jù lọ. Mi ì nípò, mi ì ní nǹkan kan.
But ṣé yẹn ló dùn ìtẹ́? Mo fẹ́ mọ tó dùn ìtẹ́ fi dá owó padà.
Ohun tó jẹ́ kí n dá owó yẹn padà, ẹ má jẹ́ kí n fi bò. Òjúpọ̀ sọ lákọ̀ọ́kọ́, mo fara dà á. Wọ́n tún tún sọ lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n tún wá yànnàná ẹ̀ ju bó ṣe jẹ́ lákọ̀ọ́kọ́ lọ. Á jẹ́ pé tẹ́lẹ̀ kẹta bá máa wáyé, á tún ju bẹ́lẹ̀ kejì ṣe jẹ́ lọ.
Àrífà, mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan pé bàbá máa dá owó yẹn padà. Reason tó fi máa dá padà fún yín ni pé tẹ́yìn àti bàbá bá jọ ro ẹjọ́ ìsílẹ̀, wọ́n á dá bàbá lẹ́bi láwọn area kan, wọ́n máa dẹ́yìn náà lẹ́bi láwọn area kan. Area tó ti máa dẹ́yìn lẹ́bi ni pé ńṣe ni bàbá máa kọjú sí yín, wọ́n á ní ẹbí léèrè, ṣé mo ní kó dáwó padà fún mi? Àwa náà bá kọjú sí yín bí Arífá, ṣé bàbá ní kẹ́ dáwó padà? Ẹ bá ní rárá, ibi tẹ́yìn ti jẹ̀bi ti yín òjò yẹn lọ. Ṣùgbọ́n tó bá kí bàbá náà sọ pé ẹni kó bá ń dá gbogbo owó tí mo ti fún padà, bàbá náà jẹ gbogbo ẹ̀bi. Ṣùgbọ́n torí pé wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn lè blame. In fact, tèmi gan bá gbọ́, mo máa caution bàbá pé ẹ má sọ pé ń farífa lówó mọ́, ẹ má sọ sí public, kódà private gan ẹ má sọ sí mọ́. Ṣé ẹ̀gbẹ́ nínú justice yẹn, everybody ń fúnra wọn lówó ni, àgàgà yẹn tó bá ní problem. Ah, ṣé bí Prime Boy náà wà bẹ́ẹ̀ gbà tiẹ̀.
Níbi tó fọ́ nìdí sà, kò kí ń ṣe èmi nìkan náà tún fún lówó lérí case yìí. Ẹnì kejì tó yẹ kó mú pẹ̀lú mi tí wọn ò mú rárá, wọn ò tiẹ̀ mú òun rárá, wọ́n fóun náà ní ₦1 million pẹ̀lú bó ṣe jẹ́ pé hideout ló wà, kò sí police station, kò sí custody, ọlọ́pàá ò fọwọ́ kàn rárá, wọ́n fún ₦1 million.
Ṣé ẹ pé Ṣé ẹgbẹ́ nǹkan tí Ṣé ẹgbẹ́ nǹkan tí mò ń sọ yìí, mò ń sọ based on inú ọ̀rọ̀ yìí mo ti yọ, nítorí pé bàbá ò sọ fún yín pé kẹ́ ẹ dáwó padà, ṣùgbọ́n bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ orúkọ yín pé mo fún lówó, mo fún ní iye báyìí gbà báyìí, mo tún fún ìyàwó ẹ̀ náà iye báyìí, mo tún fẹ́ nìkan iye báyìí, mo tún fún lówó báyìí, ìyẹn ló ń dùn ẹ̀yin pé ah, kákó tán fún mi gan ni kákókó gbowó wọn padà.
Nítorí para wọn ló wà. Ẹ lè gbọ́ níta.
Kókó tó le jù ń bẹ̀ ni pé bóyá tẹ́ ẹ bá ti fún ẹ lówó wọn, wọ́n máa mẹ́nu kúrò lọ́rọ̀ yín bẹ́ẹ̀ ń ṣe rò.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣe rí eléyìí táwọn bá ṣe tí ò dá yẹn, òun la máa bá wọn wí fún pé bàbá ọmọkùnrin, one way or the other, inú justice for Mohbad ló wà. Ẹni owó tẹ́ ẹ bá fún, kò yẹ kẹ́ ẹ máa fi brag níta pé mo fún níye báyìí nígbà tó wà lẹ́wọ̀n, mo fún ìyàwó ẹ̀ níye. Àwọn èèyàn wá bá wọn wí, ṣùgbọ́n lórí owó tẹ́ ẹ fún wọn, ìgbà tẹ́ tiẹ̀ tún sọ, ẹ̀yin kàn ju owó sínú àkáǹtì wọn ni, ẹ kàn máa send receipt fún wọn. Ṣe mọ̀, àwọn lè sọ pé àwọn ò ní kẹ́ ẹ mú wá, ẹ̀yin lẹ send ẹ̀. In fact, so ètò àwọn èèyàn sọ gan ni pé àrífà mọ̀ ti lówó gan, tàrífà fi dẹ́ tí ń bínú send, tí fi ń dá 270,000 padà. Ẹ wá wo ibi tẹ́ ẹ lówó ti wá. Ìyá ìyàwó sìn gẹ́gẹ́ bí abiyamọ, ẹ mọ ibi tán ti rówó, bóyá wọ́n ti ẹ̀ lọ yà ni. Bàbá tẹ̀lé fún lówó rèé, àwọn máa claim páwọn ò ní kẹ́ ẹ dáwó padà. So Àrífà, tí igi bá rè lura wọn, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn àti Mr Muiwa, bóò ni Mr Muiwa, báwo làárín ẹ̀ méjì ń sìn?
Ẹ nígbà tí mo dá owó yẹn padà, mo send receipt sí Mr Muiwa. Ìgbà tán rí receipt yẹn, wọ́n pè mí.
Mr Muiwa pè yín padà?
Bẹ́ẹ̀ ni. Èmi àti wọ́n dẹ̀ sọ̀rọ̀ tán dẹ̀ Tán dẹ̀ bẹ̀ mí, Àrífà, má bínú, bọ̀ máa dá ẹlẹ́bi, kò yẹ kó dárú owó yẹn padà.
Ṣé táwọn náà sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí mo sọ bẹ́ẹ̀? Normally kò yẹ, àfi tí bàbá bá sọ pé ẹ sọ fún kó bá ń dánwò mi padà. Mi ti ẹ̀gbọ́n nìkan náà ti sọ tẹ́lẹ̀. So kí náà wá padà ìbọn náà conclude ọ̀rọ̀ yẹn sí?
Ẹ ibi tán padà conclude ẹ̀ sí ni pé àwọn àti bàbá máa sọ̀rọ̀, àwọn dẹ̀ máa get back sí mi.
Kan sọ̀rọ̀.
So
Kò wá, kò ní jẹ́ get back. Kán dówó yẹn padà fún yín, kán dá ọmọ láti dá padà because àwọn ò béèrè. In fact, bàbá jàre lórí pé ẹbí léèrè ṣé mo ní kó send owó, ṣùgbọ́n àwọn statement tẹ ni wọ́n ń sọ yẹn, bọ́n ṣe ń sọ̀rọ̀ yín pọ̀ fún yín lówó iye báyìí gbẹ̀tẹ̀ ìwà lẹ́wọ̀n fún ìyàwó yín ní iye báyìí ọ̀fẹ́. Tó bá jẹ́ pé wọ́n sọ, ṣé ẹni pé mò ń bracket ẹ̀ pé tó bá jẹ́ pé wọ́n sọ, torí mi ò gbọ́, a lè ní bàbá ẹ ṣe mistake, kò yẹ kẹ́ ẹ máa sọ pé mo fún ní iye báyìí, mo fún ní iye báyìí gbà tó kò ní tẹ́ bá ti fún un, ó ti lọ nìyẹn. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Àwọn èèyàn ní tí bàbá bá ń praise tíjẹ bàbá Wọ́n ní tí bàbá bá ń praise àwọn tó wà lẹ́yìn wọn, àwọn tó ń support wọn, wọ́n ní wọn kì í dákọ̀ QH Radio mọ́.
Ló ń gbọ́ yín.
Màá ṣàlàyé fún wọn pé àwọn ò fẹ́ kí bàbá dákọ̀ wa o. Ọjọ́ tá a ti wà pẹ̀lú bàbá, a dẹ̀ lè kúrò lẹ́yìn wọn nítorí pé justice ni wọ́n ń fẹ́. Bẹ̀tọ́ náà là ń ṣe fún àwa, ò nídìí kan dárúkọ wa mọ́. Àwa ń ṣe business yẹn pẹ̀lú Ọlọ́run ni. Kọ́lọ́ ń di fún wa níbòmíì. Ṣé ẹ̀gbẹ́ táwọn èèyàn bá fẹ́ dájà sílẹ̀, wọ́n fẹ́ fi kíní yẹn ẹ́ńtà tiwa náà wípé à tí bàbá bá ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń support wọn, wọn kì í dárúkọ QH. Á ní mo wá dẹ́ni yẹn lóòmù ní àwa ò fẹ́ kán dárúkọ níta àwùlẹ̀ retí. Kò lè dùn wá tí wọ́n bá sọ. Àwa ti determine pé Ọlọ́run là ń ṣe fún. Níta àwọn fans wa dẹ̀ sọ ni pé whatever tá a bá ti ṣe fún bàbá lọ́dọ̀ tiwa, àwa ò need accountability. Àti ṣe fọlọ́run àti gbàgbé.
Àti gbàgbé.
Wọn bá àmọ́ dárúkọ wa, àwa gan ò retí kán dárúkọ wa. So wàá rí fá nítorí eléyìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá sọ àwọn ọ̀rọ̀ yẹn, torí mi ò gbọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n sọ, bàbá náà máa gbọ́ ètò yìí, kí bàbá náà, mo jẹ́rìí wọn, wọ́n máa ṣe correction, wọn àtọ́jọ́ serú, wọn àtọ́jọ́ sọrú ẹ̀ mọ́. Tó bá jẹ́ pé wọ́n sọ ni o, torí kò dákẹ́ máa fi nǹkan yẹn ta yín. Ìgbà tí ó wà lẹ́wọ̀n, mo fún ìyàwó ẹ̀ lówó. Ìgbà tó wà níbì kan, mo fún un náà iye báyìí, mo tún fún un ní ìránṣẹ́ Ọlọ́run tó làwọn tí wọ́n ṣe yẹn, bó ṣe yẹ kán ṣe fún yín, òun náà ṣe ṣe fún yín yẹn, torí pé orí ìjà ọmọ wọn lè wà tí n tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. So tí wọ́n bá ń sọrú ẹ̀, kápẹ́ lóòótọ́ ni wọ́n ń sọ, kí bàbá má ṣe bẹ́ẹ̀ mọ́, kò ń dẹ̀ ṣe nǹkan tó bójú mu. Àrífà, mo sọ fún yín lásìkò ẹ̀yìn àti Mr Muiwa, ẹ̀ ní kúrò ní justice, àjọ máa rí the end ọ̀rọ̀ yẹn. Ìtẹ́ ṣé wà òkè ẹlẹ́fẹ̀ẹ́ wojú bàbá lẹ́rù pé instead kẹ́ ẹ wojú wọn, ẹ yà kúrò nínú justice ni, ẹ ní kúrò ń bẹ́ẹ̀, àjọ máa parí ẹ̀ ni, bàbá máa dówó padà. Ìtẹ́ ẹ̀dẹ̀ ni wọ́n ń sọ yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n sọ, wọn ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣẹ́gẹ́ tọ̀rọ̀ mi, Àrífà?
Ó yé mi sà.
A wà padà fún yín lábọ̀, torí màá pe bàbá lálẹ́, màá bá wọn sọ̀rọ̀, màá dẹ̀ gbọ́ tẹnu wọn. Bọ̀ mo rí pé inú tẹ́ ẹrù already, the only thing tí mo kàn fẹ́ bí wọ́n ni pé ṣé bàbá ń sọ bẹ́ẹ̀ lórí ètò wọn lóòótọ́? Tó bá ti wá ní.
Tẹ bá fẹ́, tẹ bá need proof ẹ̀ sà.
Ok, ibi tí wọ́n ti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mi mind láti send ẹ̀ fún yín.
A jẹ́ pé A jẹ́ pé ṣé voice note ni?
Fídíò ni.
Ok, fídíò, ok, ẹ jẹ́ kí n gbọ́ àárín yẹn.
Live program ni.
Ok, ẹ jẹ́ kí n gbọ́ àárín yẹn. A jẹ́ pé tí n bá ti gbọ́, mo kàn máa bẹ bàbá, mo máa advice wọn ni pé kán má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tó wáyé pé mo gbọ́ tí mo dẹ̀ rí lóòótọ́, màá kàn advice wọn ni pé bàbá, ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ntẹ́ bá ti ṣe ojúṣe yín lẹ ṣe fárífáńgbà yẹn gẹ́gẹ́ bí ìkan Ọlọ́run má jẹ́ kẹ́lómi tó kú sínú justice yìí. Bí ìgbà tí sójà bá kú sójú ogun ni, ìjọba ti ní ètò tí wọ́n máa ṣe fáwọn mọ̀lẹ́bí onítọ̀hún. So yín tó yẹ òun náà ṣe fún yín bọ̀ bẹ́ẹ̀ ṣe ni wọ́n sọ yẹn, ẹ send ẹ̀. Tí n bá rí pé lóòótọ́ ni, mo kàn máa advice wọn ni, wọ́n á dẹ̀ dáwó yẹn padà fún yín. Ṣé ó yẹ yín, Arífá?
Kódà Màá send ẹ̀ sí yín nísìn.
Ẹ ṣe gan ni. Ẹ send ẹ̀ máa Ẹ máa yẹ̀wò. Ẹ ṣeun, Arífá. Ẹ má kú òun justice o, àjọ máa rí the end ẹ ni.
Tó DJ Babji.
Alhaji.
Àwa ò ní lóòótọ́ àgbà òkè wà kò rí ọmọ tuntun wọ́.
Bẹ́ẹ̀ni.
But àwa òkè ń ṣàgbà.
Bẹ́ẹ̀ni, ọmọ èké làwọ̀.
Gbogbo ibi tó rí bá ti fẹ́ wọ́, a máa tẹ̀ padà náà ni.
àwa máa A máa ṣe tiẹ̀. Ṣe rí Alhaji, gbogbo ohun tí bẹ́ẹ̀ ṣe sọ sí gan-an náà ni ló ń pè lóhùn. Ẹ máa rọ àrífà, máa bẹ̀ wọ́n, máa ní ọ̀rọ̀ tó ń sọ wípé àwọn máa fi justice sílẹ̀, àwọn lè fi justice sílẹ̀. Ṣe rí, tó bá filẹ̀ ní tara ọkàn wọn sì máa wà ń bẹ̀, torí wọ́n sì máa go through gbogbo ohun tó bá ń lọ.
A máa dùn wọ́n.
A máa bẹ́ẹ̀ ni, ẹ má wàá jẹ́ ká parọ́ tanra wa. Lóòótọ́ èèyàn máa ṣe bí ẹlẹ́ran ara.
Mo rí àwọn voice kan, àwọn èèyàn dẹ̀ ń sọ síbẹ̀. Ní tí wọ́n sọ ń bẹ̀ náà ni pé wọ́n ní lóòótọ́ ni bàbá sọ lórí live program wọn. Wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn lóòótọ́ tí Arífà sọ, wọ́n ní lóòótọ́ ni bàbá sọ. So tó bá ti á pé lóòótọ́ ni wọ́n sọ, tá a rí pé wọ́n sọ, mo ti ní kárífà sẹ̀ǹdẹ̀ tèmi náà rí báyìí. Ó mì pé a máa rọ bàbá pé ojú tó ń wò wọ́n pọ̀, kí bàbá jọ ká máa caution ẹnu wọn ká tó sọ̀rọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ Ok, ẹ máa gbọ́rọ̀ yín bọ̀.
Ibi tí mò ń lọ gangan náà nìyẹn. Ara máa lo bàbá lórí issue tó wà nílẹ̀ yìí lábẹ́ bó ti lè wù kó rí sẹ́rí bí.
Akí Ajírọ́ba káàbọ̀ sórí ètò.
Ajíbàbá.
Ajírọ́ba one, ẹ káàbọ̀ sórí ètò.
Àjíyìn o.
Then ẹ jẹ́ kéde fún Lọ́lí Mama torí wọ́n bísí láti ìjọ yìí.
Màmá.
So ó dàbí pé wọ́n wà lórí rédíò báyìí.
Wọ́n wà lórí
Màá fẹ́ kẹ́ ẹ sọ fún ẹ pé a ti lọ mú tírọ́ọ̀kì tí yóò bá wọn kó àwọn orúkọ wọn o.
Bẹ́ẹ̀ ni.
Èwo orúkọ wọlé lọ́sẹ̀ ìwọlé lè nìyẹn?
Lolistic Mama.
Lolistic Mama.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó ṣe ìwọlé lẹ́nu.
Àtòrí YouTube lọ ti fún yín nìyẹn.
Ah.
Màmá.
Àwọn YouTube gan máa wọ́n máa endorse yẹn.
Àwọn orí orí YouTube ni wọ́n Lolistic Mama. Ẹ rí bó ṣe dún.
Ẹ̀bẹ́ yìí gan tiẹ̀ sí fẹnu ẹnu yín gan.
Lolistic Mama.
Ẹnu yín jẹnu alábòsí.
Albosikọ ṣe bẹ́ẹ̀ yín kà á.
Wọ́n kà á mórí lóòótọ́, ṣùgbọ́n àránjú pè níbẹ̀ ṣe pé yẹn.
Ẹ sẹ́rí ọ̀rọ̀ Yorùbá náà mo tẹ̀lé.
Kí n Yorùbá sọ.
Ẹ ṣe mọ̀ pé nínú àtẹ fáwẹ́lì àìrọ́múpè wà, àìfi by force, àìfi by force.
Èrìgì pè. Àránjú pè.
Àránjú pè náà wà ń bẹ̀.
Èpè yọ ọ̀rànjú ni.
Bẹ́ẹ̀ ni, so eléyìí èèyàn máa ń ranjú pè ní tí wọ́n dẹ̀ máa lọ ẹnu pè Lolistic Mama.
Lẹ́ á lọ́nu bíi kékeré.
Orúkọ wọn tí wọ́n fún wọn lórí YouTube nìyẹn.
Tó.
Màmá, mọ́tò la máa fi kó àwọn orúkọ yìí wá.
Torí àwọn ọkọ̀ yìí ọ̀dà nìkan gan, ó sún èmi gan.
Àyè má jẹ́ sun yín, Alájì.
Ó ti fẹ́ gbé.
Èè ní sun yín, èdè ní rẹ̀ yín. Alájì, lórí ọ̀rọ̀ tá à ń bá lọ, kátiẹ̀ tó parí ẹ̀, mo láyọ̀ àti sọ fún yín wípé mo confirm ẹ̀, àwọn arrest tí wọ́n ní wọ́n make lénìí.
Ẹnìkan náà tún ní shine shine lọ́lé mama.
Shine shine lọ́lé.
Ìyẹn tó ṣe ń wọlé. Ẹ wo, ó kọ́ ẹ ti fẹ́ sún èmi o, torí lọ́lí mama gan ọrùn ó ti wọ̀ wọ́n bí ẹ bá wà.
Ẹlòmíì sì máa fún wọn three three lọ́lé wọn.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé láti Badagry.
Èèyàn kan sì máa fún wọn three three.
Àwọn ní Shine shine lọ́lí mama.
Èèyàn kan sì máa fún wọn three three lọ́lé mama.
Wọ́n dẹ̀ lómi ẹ̀dá kan gúdà ẹ òkun lọ́lí mama ti wà ń bẹ̀, angeli lọ́lí mama, mama jẹ́.
Ẹ sọ. Alájì, mo gbọ́ ẹ, mo ti gbà yín.
Kí ni tọ̀dọ̀ tí tíjẹ mọ́ rántí yẹn náà látọ̀dọ̀ Royal Lọ́lí Mama Látọ̀dọ̀ Látọ̀dọ̀ great
Royal Lọ́lí Mama. Èyí tó fún wọn lánàá ẹ sọ. Èyí tó fún wọn lánàá ẹ sọ, Alájì.
Mama General àbí mọ̀mí general? Mọ̀mí general ni, mọ̀mí general ni.
Mọ̀mí general ní gidi.
Ni lọ́lí mama tí wọ́n fún wọn lánàá ṣe bí kíni ni?
General mama.
Irọ́.
General.
Mọ̀mí general.
Mọ̀mí general bá wo.
Ẹ mọ̀ dàkíní rú.
Alájì.
Alájà.
General lọ́lí mama.
Irọ́ ògùn ìròkè bẹ́ẹ̀ ni ẹ ti fẹ́ dà.
Ẹ ti fẹ́ ṣe gbọ́, ṣe gbọ́, ṣe ń gbọ́. Alájì ni mo fẹ́ dà.
Ìròkè general já pé bó ṣe yẹ kó wà o.
Alájì.
Ah, kíní yẹn fẹ́ pé kíní jàre pé.
Lolistic lọ́lí mama.
Mother general.
Mother.
Àní olódo ni yín gan.
Irọ́, irọ́, ẹ̀yin lẹ dàrú o.
Mother general.
Mother, mo mi mọ̀ pé general yẹn wá wájú torí mo mọ̀ pé general yẹn nìkan lẹ̀ rọ.
Ẹ sì fẹ́ àbá tó ti fọkàn lọ́lì máa wà gbá yín.
Ọlọ́run, mother general ni ìyá gbogbo ayé ni.
Mo fẹ́ bẹ Mo fẹ́ bẹ̀ yín pé ẹ dákun, ẹ bá wa dá àwọn ọkọ̀ lọ́lì màmá dúró, ẹ dákun. Torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìyé Èkìtì ti fi tiwọn ránṣẹ́ báyìí báyìí, àwọn náà tún ní big lọ́lì mama.
Orúkọ ntàn.
Ṣe rí, ó dàbí pé a fẹ́ bẹ àwọn èèyàn pé kán dá dúró, ẹ jọ̀ọ́, ẹ já dá dúró, ẹ já dá dúró, ẹ dákun.
Yóò yàgò kọ́ ló ń ṣàánú gbogbo ibi tó bá máa kọ àwọn orúkọ yìí sí, kọ́ ló ń ṣàánú ibi á kún o.
Alẹ́ nìkan pè mí lánàá, wọ́n ní àwọn ẹ̀túrì kan ṣe ẹ̀túrì kan. Ẹ wo DJ Babs.
Alhaji.
Ẹ bẹ̀ àwọn èèyàn on my behalf, kẹ́ ẹ ní mo ní kán dá ọkọ̀, kán dá ókè àti ọkọ̀ tán fún lọ́lí mama, ẹni kán dá dúró tó. Ẹnìkan tó ní gorgeous lọ́lí mama, ó ti tó, ẹ dákun. Ẹnìkan tó ní lovely mama, ó ti tó, ẹ dákun. Ẹ mọ̀jà stop program láì ro láì plan ọjọ́ o.
Alhaji, ẹ jẹ́ kí n sáré round ọ̀rọ̀ tèmi, kí n sáré round ẹ̀. Àwọn arrest yín, wọ́n ní wọ́n make lẹ́ni. Alhaji, mo lè confirm ẹ̀ fún yín pé òótọ́ ni, àmọ́ kúlẹ̀kúlẹ̀ a máa sọ lọ́la.
Ẹ tí mo fẹ́ sọ nìyẹn. Ká má fi sí àárín ètò.
Kúlẹ̀kúlẹ̀ a máa sọ lọ́la, bẹ́ẹ̀ ni, torí wípé bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe tiyín, tèmi náà ń follow ẹ̀, mò ń gbọ́ wípé aago 7 ti fẹ́ lù, ó ti lù.
Nàìjíríà.
Ní Nàìjíríà, wọ́n ti ń ṣínú báyìí. Ó possible kó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ló ti máa jẹ sàárì.
Ìgbà yẹn la máa mọ̀ pé wọ́n serious.
Wọ́n serious. Then information tó ń kọ́ mi lára náà ni wípé wọ́n ti ń gba statement wọn. Wọ́n ti ń gba statement wọn.
Ó ti wá di.
Ní ọ̀la, a máa yànnàná gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ká wá padà sórí ọ̀rọ̀ Arífà, ká sáré ṣe pápápá torí àsìkò sínú.
Torí àsìkò sínú.
Ẹ Alhaji, máa rọ Arífà pé kó jọ kọ́ máa kọ́ sẹ́rí gbogbo kínní kò yé máa kò ní sáláì má ṣẹlẹ̀, nítorí wípé ènìyàn là ń bá deal, kì í ṣọlọ́hun. Wọn ò dẹ̀ kí ń ṣe, wọn ò dẹ̀ kí ń wọn ẹ àwọn èèyàn tó dẹ̀ ń bá deal, wọn ò wà so special débi wípé wọn ò ní ṣaláì má wùwà bí èèyàn. Èèyàn ni wọ́n. Ẹ̀yin ni kẹ́ wá wò wípé Ọlọ́run ọba lẹ́yìn ẹ̀ ń tì torí Ọlọ́run ọba ṣe ń tẹ̀yìn ṣe ni. Alájì Arífà, Arífà ń sìn bọ́ ṣe wà yìí, Mohbad ò sí lára family wọn. Wọn ò gbàgbé kọ́kọ́ tán.
Pàápàá.
Kí ló dé? Kí àníyàn wo lọ́wọ́ ní pẹ̀lú Ọlọ́run pé ṣe rí kínní yìí, àjọ máa jà ni? Ó ṣàmà láníyàn kan tí wọ́n ní. Àníyàn yẹn ni mo fẹ́ kọ́ padà sí, kọ́ lọ rántí.
Mọ̀mọ́ yányán ní kẹ́ ẹ mọ́ lu àwọn ọmọ gbà. Wọ́n ní kẹ́ ẹ mọ́, ìyẹn Chief Mrs Adébọ́lá Arìnsìn Ọbáfẹ́mi.
Yeye.
Wọ́n ní àwọn combine tọ̀dọ̀ tàwọn débi pé ọrùn ọwọ́ yìí pé ó kọ táwọn ò fún lọ́lí mama, wọ́n lọ fún wọn ní fantabulous Lolistic mama.
Jésù. Fantabulous.
Fantabulous. Ẹ wo ẹ lọ́lí mama, èmi ń sàkó lórí rédíò.
Bulos.
Ah, ẹ tún kọ́ lẹ́nu ṣé ń tẹ̀kì record?
Fantabulous lolistic.
Ẹ fantabulous.
Lolistic mama, àbí.
Ẹ wo ṣe sùnmí kan jẹ́.
Alájì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Mo mọ, èmi mọ pé ọkùnrin mọ̀ ń ké sí mi, ké sóbìnrin. Ọkùnrin mẹ́ta, ọkùnrin wàwà wowó. Alájì, máa bẹ Arífà pé kó jọ, bàbá Mohbad bẹ́ẹ̀ ṣe sọ, wọn á dówó yẹn padà.
Ọmọ àdàgbàrà.
Ẹ kọ́ máa wàriwo ọjà, kọ́ jọ nítorí tọ́ lọ́hùn, kọ́ wò pé lára àwọn ẹ̀gbin tó jẹ́ pé èèyàn ń rí níbi téèyàn bá ti ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lélẹ̀. Láìpẹ́ yìí, mo gbọ́ nǹkan kan lórí social media. Ẹ wo bí Mr. Yomi Fabiyi bọ́ ṣe ń ṣe tó ń bọ́ síwájú tó wọ́n wà ní station bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo ṣe mọ̀ pé àwọn kan wà ń bẹ̀ tó yẹ pé wọ́n analyse lọ́wọ́ báyìí pé àwọn sọ yìí pé Yomi Fabiyi máa parí ilé ẹ̀ kejì ní inú ọdún yìí, á ra mọ́tò kejì. Lára àwọn ẹ̀gbin yẹn náà ni the same thing náà tẹ̀ ṣiṣẹ́lẹ̀ sáwa náà rí. Owó ló fẹ́ gbà ẹ, wọ́n fi Mohbad, wọ́n fi ń kó oyè jọ, wọ́n ń ṣe kinní kan. Gbogbo àwọn kinní làwa náà ti face, Alájí.
Wèrè làwọn yẹn àti ẹ̀gbọ́n, wèrè làwọn tó sọ yẹn náà.
Gbogbo àwọn kìíní ìlàwà náà ti face.
Èèyàn ò dẹ̀ lè má face ẹ̀.
Èèyàn ò dẹ̀ lè má face ẹ̀ torí wípé.
Ẹ gbọ́ ni, kí ló jẹ́ kí Jésù má gbélé bù? Ebi nǹkan láìkì ẹ̀ náà ni.
Alájì, ibi tí ó yẹ kárífà ti wá fura pé gbogbo táwọn ń ṣe náà, Ọlọ́run tẹ́wọ́ gbà náà ni wípé àwọn èèyàn ń rí, so ó possible kí wọ́n criticize, torí tí wọn ò bá rí, wọn ò ní criticize ẹ̀. Wọ́n kàn máa wò pé ẹ wo, ẹ ṣáà filẹ̀ tiẹ̀.
Ẹ filẹ̀ jẹ́ máa ṣe tiẹ̀.
Ẹ jẹ́ máa ṣe tiẹ̀. So definitely n tí wọ́n ń ṣe, àwọn èèyàn ń rí náà ni. Ok, káwa wá sọ wípé torí pé n tí wọ́n táwọn èèyàn ń sọ ń pa wa kìnnìkan kìnnìkan, àwa náà wá bínú. Ṣebí lára àwọn tí wọ́n ń bínú, tí wọ́n sọ pé nǹkan tá à ń ṣe ò dáa, kí ló dé tó ṣe ń rí complain? Ṣe bó ó yẹ kó ti dẹ̀yìn kó tiẹ̀ má gbọ́ wa rárá? Ṣebí kò tiẹ̀ kó gbọ́ program wa rárá mọ́? Ṣebí wọ́n ń bínú pé n tá à ń ṣe kì í ṣe nǹkan táwọn fẹ́ làwa ń ṣe bọ̀ lára ẹ̀ náà Àwa ń ṣe.
Ìgbélé tá a fẹ́ ṣe. Ibi táwa ń lọ.
Still wọ́n ti ń wò ó. Alájì, màá kọ̀ rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kọ́ máa wò bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kí kálukú ká sán ṣòkòtò wa, ká dẹ̀ jọ́ nítorí tọ́lọ́hún, kí ká má wariwo ọjà. Ẹ jẹ́ kí n kọ̀ pùtẹ̀ bẹ́ẹ̀ yẹn, torí èdè tí mo fẹ́ lò ó lè tún mú nǹkan míì dání. Ká kọ̀ má wariwo ọjà. Bàbá Mohbad, mo mọ̀ pé máa bá wọn sọ̀rọ̀ lóòótọ́. N tó ṣẹlẹ̀ sí wọn, ó develop so many trauma débi pé wọ́n máa ṣìwàwù fún bàbá Mohbad. Ò lè wà at peace with everybody. Ṣe rí pé ìgbà tí wọ́n sọ pé ẹ wọn ò fẹ́ kí Mr. Yomi Fabiyi ṣe kinní kan, ṣe rí pé èmi ò fi bẹ́ẹ̀ criticize bàbá Mohbad, torí wípé ṣe rí bí kálukú ṣe máa máa ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí kinní dẹ̀ ṣe tí nǹkan ṣe lélẹ̀, bàbá fúnra wọn, trauma tó wà lára wọn gan ó pọ̀. So ìgbà míì gan wà tó jẹ́ pé bàbá gan máa sọ nǹkan kan gbà míì gan, táwọn gan bá lọ wò wá ní, ṣé mo dẹ̀ sọ kíní ìṣá, ṣé kíní ìdẹ̀ ni mo sọ? Ẹ wò ó, ẹ ti understand. But as at that time, wọn ò mọ̀ pé àwọn sọ. But tá a bá ń sọ gbélé ní wọn ní à ń cover bàbá ni, à cover bàbá, bó ṣe rí gangan náà nìyẹn.
Ok, torí àwọn aláwẹ̀, torí ká mọ́ gọ́sàrì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aláwẹ̀, ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ yín ká sáré pín owó òṣìnú fún ọ tó máa jẹ́ lucky winner nírọ̀lẹ́ yìí pápápá.
Ló ní pápápá.
Ládẹ̀ máa ṣe é. Ẹ dẹ̀ farabalẹ̀ ni o. Tẹ́ bá ti dà sí rọ́ọ̀f, á sàkó lórí ètò ni o.
Ayé sísá kọ́ kọ́.
Kó lè da làwa bá wá o, torí tiyín ni o. Ok, ta ló kọ́ wà ń bẹ̀? Àwa nìyẹn, ẹ sọ̀rọ̀ sókè. Abdulsamad. Ok, báńkì wo lẹ̀ ń lò? Mo ń bọ̀, ẹ ò dọ̀.
Yes, sir.
Báńkì wo lẹ̀ ń lò?
OPay, OPay, sir.
Ó yẹ pé ó pe àkáǹtì yín.
70.
Ṣé ẹ gbà àwẹ̀ lẹ́nìí?
Mo gbà á.
Ah, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, ó dọ̀dọ̀.
Àwẹ̀ yín di mélòó?
Ààrẹ mi di ní 19 ní sir.
Ṣé tá a bá sínú tílẹ̀ bá ṣú?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Tílẹ̀ ọ̀bà wá ṣú ńkọ́?
Ah, ilẹ̀ ti ṣú àti sínú gan.
Ó yẹ pé ó pe àkáǹtì yín.
Yes. 70.
Ok.
33.
33.
40.
40.
41.
41.
08, sir.
08. Kí là ń sọ lórí ètò látàárọ̀?
Yes, sir. Ọ̀rọ̀ Arífà àti bàbá Mohbad ni sir.
Kí là ń sọ pé ó ṣẹlẹ̀ láàrin wọn?
Hello, sir. Wọ́n ní Arífà dá owó padà, owó tó tó ìdédé 270,000, ó dá padà fún bàbá Mohbad, sir.
Ok, ó yẹ máa wò só ti wọlé pápá torí mi fẹ́ pẹ́ńbẹ̀.
Wọ́n wò sir.
Ẹ máa wò, ẹ má kọ́ ti o. Ó yẹ máa yẹ̀wò, ẹ máa yẹ̀wò.
Ó ti wọlé sir, ó ti wọlé sir.
Ó ti wọlé?
Yes, sir.
Èló ló wọlé?
5,000, sir.
Ó yá, ó yá, ẹ fààyè lẹ́fẹ̀ẹ́ lómi, ẹ jẹ́ lómi tó wọlé.
Hello. Hello. Aki Dikines Ọláìdé.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n káàbọ̀ láti America. Ṣé Facebook náà bẹ́ẹ̀ ni?
Irọ́.
Hello.
Salaam alaikum, sir.
Wa aleykum salam.
Hello, sir.
Ok, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, hello.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Yes, sir.
Báńkì wo lẹ́ ń lò?
Okay, sir.
Opay. Ó yẹ pé Opay àkáǹtì yín.
0.
Ẹ pé Opay àkáǹtì yín.
70.
70.
100.
100. Ẹ̀yin Christian náà lè pé o.
81.
Ẹ̀yin Christian lè pé o. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, gbogbo ẹ̀ ti já mọ́ra wọn o. 100. Àǹtí yẹn dáhùn. Hello.
81672.
Ah, gbóhùn yín, mọ́tò á tún ti lọ báyà, máa kúrò ní o. 100 ni mo gbọ́ dé o. 100 la gbọ́ dé.
Hello.
100 la gbọ́ dé o.
81.
81. Ẹ wá jáwé lómi, ẹ jẹ́ kù mí. Hello.
Salaam alaikum, sir.
Wàlẹ́ salam, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Salaam alaikum, sir.
Wàlẹ́kùn salam, orúkọ yín, ibi tẹ́ ní pè wá?
Naam, Ṣàánú Idris láti Ìkòròdú.
Ṣàánú Idris láti Kòròdú. Báńkì wo lẹ́ ń lò?
Bẹ́ẹ̀ni sir. Ó pè ní sir.
Ó yẹ pé ó pè àkáǹtì yín.
81.
81.
02.
02.
89.
89.
76.
76.
43.
43. Ok.
Bẹ́ẹ̀ni sir.
Kí là ń sọ lórí ètò?
Ọ̀rọ̀ ń pa bàbá Mohbad àti Àrífà ni.
Kí là ló ṣẹlẹ̀?
Àwọn náà sì pè, àwọn náà pé wọ́n pè sórí ètò náà lórí pé bóyá bàbá Mohbad ẹ wọ́n send owó sí wọn, so wọ́n wá tún wá padà gbà padà ní bàbá wa Àrífà wá dá padà fún wọn fún pé bóyá ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí ẹ̀ pé àwọn ọlọ́pàá ṣe
Ó yẹ ẹ máa wo ẹ máa wo tó bá ti wọlé, ẹ máa wo tó bá ti wọlé àti sẹ́ǹdẹ̀.
Okay, sir.
Ẹ máa wo tó bá ti wọlé. Ẹ fàṣọ.
Ọpọlọ tó fi gbẹ́tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé wọ́n dà.
Ṣé ó ti wọlé?
Bẹ́ẹ̀ni sir.
Èló ló wà ń bẹ̀?
₦5,000 sir.
Ok. Àwa nìyẹn o. Kí lórúkọ yín?
Jalaldin Ibrahim ni sir.
Èwo ní tún jẹ́ Jalaludeen? Ṣókọ náà ni?
Naam, Ibrahim Adéwálé, bẹ́ẹ̀ ni sir.
Ibo lẹ ti ń pè?
Láti Èkó ni sir.
Kí lẹ porúkọ yín?
Jalaludeen Ibrahim Adémọ́lá.
Jalaludeen Ibrahim Adémọ́lá.
Naam, bẹ́ẹ̀ ni sir.
Báńkì wo lẹ ń lò?
Ó pè ní sir.
Opay.
Bẹ́ẹ̀ ni sir.
Ó yẹ pé Opay àkáǹtì yẹn.
81.
81.
46.
46.
15.
15.
24.
24.
89.
89.
Now.
Kí là ń discuss lórí ètò?
Náà mo sọ̀rọ̀ nípa
Ah, Nafisat Adéọlá, Nafisat Adéọlá, mo rí ń bí.
Bẹ́ẹ̀ni.
Ah, irọ́. Irọ́.
Àtàntí mi ni sà.
Irọ́, mo nullify, mo cancel ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lo orúkọ tó wà, orúkọ tó lọ pẹ̀lú orúkọ yín ni kẹ́ ẹ gbé jáde. Ẹ má jẹ.
Ok, Rọ́díà Ismail.
Ẹ farabalẹ̀. Ẹhẹ́n. Ẹ jọ, orúkọ yín ni kẹ́ ẹ lò jáde. Ẹ má kàn gba fóònù pé ẹ yá fóònù ìyá kan tí ń lọ títì, ẹ wá lo account number ni.
Mi ìyá fóònù.
Kò sẹ́yìn ẹnìkan tá.
Mi ìyá fóònù, orúkọ mi náà ni àkáǹtì nọ́mbà yín máa lò.
Ń bọ̀. Báńkì wo lẹ ń lò?
Opay 70.
70.
62.
62.
50.
50 àbí 60? Ẹ máa pe 60.
Ok, 62 50 6011.
So kí là ń gbéyẹ̀wò lórí ètò?
Ọ̀rọ̀ Arífà àti bàbá Mohbad.
Kí là ló ṣẹlẹ̀ sí wọn?
Tí bàbá Mohbad sọ pé tí àwọn Arífà pè wọ́n ní bàbá Mohbad ń ṣe live video pé àwọn ò fáwọn lówó rí o. Pé àwọn kan tó fẹ́ tánìṣì ìjà wọn iná sọ fún bàbá ni wọ́n fẹ́ bà àwọn jẹ́ lọ́dọ̀ bàbá Mohbad, àwọn ò fẹ́ bàjẹ́ lọ́dọ̀ bàbá Mohbad, pé àwọn ò fẹ́ rí nǹkan tí yóò fa nǹkan tí àwọn bàbá Mohbad fi mọ́ láwọn aláìda.
Ẹ máa wò, tó bá ti wọlé àti sẹ́ǹdẹ̀.
Ok sir.
Ramadan bonus tó papọ̀ mọ́ sínú ìgbà tẹ́yìn òjọ DJ Babs J tí ó gbàwé tó kàn jẹ́ sàárì.
Irọ́, mi jẹ sàárì.
Ó ti wọlé sir.
Ṣé ó ti wọlé?
Bẹ́ẹ̀ ni sir, ẹ ṣé gan ni sir.
Ok, ẹ ṣeun.
Yes sir.
Hello.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Ẹ kú ètò.
Àwa nu.
Ẹ sà.
Wàhálà salam.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín bẹ́ẹ̀ tí ń pè wá?
Ẹ kú ètò sà. Adégòkè Ali ní láti Ìbàdàn sà.
Adégòkè Ali láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Báńkì wo lẹ́ ń lò?
Opay ni sà.
Ó yẹ pé ó pay àkáǹtì yẹn.
81.
81.
28.
28.
52.
52.
57.
57.
56.
Ok, kí là ń discuss lórí ètò?
Ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kí ló sì ń pè, ọ̀rọ̀ ọba Mohbad sà. So tí wọ́n sọ̀rọ̀ ìyá wa wípé fantabulous logistic mama.
Ah.
So tí ẹ ti sọ̀rọ̀ tó pọ̀.
Ẹ ti Ẹ ti tàbọn. Kí lẹ gbọ́ lórí ètò láàrin ìṣẹ́jú kan?
Ok, mo ṣáà gbọ́ pé wọ́n ní bàbá Mohbad wọ́n try láti defend ọmọ wọn pé ok o, bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ ṣe rí lélẹ́yìí o, tí àwọn.
Ẹ bọ́lẹ̀ mẹ́ẹ̀ sí lórí ètò.
Ẹ sí lórí ètò.
Ọlọ́run ṣe tí ì tẹ́wọ́.
Tí ì tẹ́wọ́.
Ọlọ́run ṣe gbogbo ayé lọ́jọ́ ń gbọ́ wa. Ṣé tá à ń sọ náà ń sọ?
Bẹ́ẹ̀ ni, tá à ń sọ kọ́ nìyẹn.
Ẹ̀yin Christian kò yọ yín lẹ̀ o, torí àwẹ̀ Christian náà ti wà ń ta. Àmẹ́ tí yóò bá gbá àwẹ̀, tí yóò gbà àwẹ̀ Christian, tí yóò tún gba ti Muslim bíi DJ Babs J.
Mi ì pé.
Ẹ̀yin ẹ jẹ̀bi tẹ́ ẹ pé ẹ máa mọ̀ pè mí láti bí ni.
Ó yẹ kí n pè yín ni.
Ẹ jẹ́ àwọ̀ ẹnìkan sí.
Riliwandin lèmi ń jẹ́.
Abdulriwan.
Riliwandin.
International dín ní. Ṣe ra wọn. Hello.
Sàlámù alaikum.
Wàhálà sàrà táyì wọ́n bá ti pọ̀ jù mẹ́ ẹ compose ara yín dáadáa o.
Sá.
Orúkọ yín?
Ismail ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú-Òde sà.
Ismail láti Ìjẹ̀bú-Òde.
Ok. Aleykum salam.
Ẹ kú ètò náà sà.
Ẹlòmíì ọ̀ sàlámà bígbà tí pé Saudi ló ti dé sí.
Nígbà aláì.
Ẹ kú ètò náà sà.
Orúkọ yín bí ẹ ti ń pè wá?
Abdulaziz ọlọ́kọ̀ ní sà láti Ìbàdàn.
Báńkì wo lẹ̀ ń lò?
OP ní sà.
Ó yá, ẹ pé ó pè àkáǹtì yẹn.
904.
904.
699.
699.
7110.
Ok, kí là ń sọ lọ́wọ́ lórí ètò kẹ́ tó dípẹ́ ẹ pé wọlé?
Naam, èyí tí mo gbọ́ last ni nípa ọ̀rọ̀ Adífànísà tí ẹgbẹ́ ti sẹ́tù máta tó wà láàrin àwọn àti Mr. Mayowa, tó wà padà ń di pọ́n padà ń dáwó padà lẹ́yìn ìgbà tẹ́ ti pé ìrẹ́pọ̀ wọn ti wà papọ̀. So à ń béèrè pé kí wá ló fa àwọn, kí ló fà á tó fi ń dáwó padà lọ́wọ́, fi wá ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ tí àwọn èèyàn fi ń mọ̀kàn wọn lórí TikTok tó ń sọ pé Bọ́ọ̀lù ti náwó.
Ẹ farabalẹ̀. Kí lẹ sọ pé à ń sọ lórí ètò? Kò yé mi, ẹ tí ì sọ tá à ń sọ.
Ẹ̀mẹ́kẹ́ ètò alákọ̀ọ́kọ́ session tó kọ́kọ́ tó kọ́ lọ ẹ̀ kọ́ sọ nípa àwọn aṣọ tó ń jù sínú sàárè Mohbad nígbà tó fẹ́ sin.
Ìyẹn kọ́. Ẹlẹ́ẹ̀kejì tá à ń sọ.
Ẹlẹ́ẹ̀kejì la tiẹ̀ ń béèrè.
Ẹlẹ́ẹ̀kejì yìí ni wọ́n sọ nípa owó tí Mr. Adifa tó rìtọ́ọ̀nì fún dáàdi Mohbad. Ìpè kí ló fà á tó rìtọ́ọ̀nì owó yẹn.
Kí ló wá?
Ìpè ṣebí àwọn ti jọ sẹ́tù ọ̀rọ̀ láàrin àwọn àti Mr. Mayowa. Tó fà padà
Mr. Muyiwa.
Mr.
dípẹ́ tó ń gbọ́ tí resident yẹn ṣẹlẹ̀.
Muyiwa.
Ẹ̀hẹ́n, kí lẹ tún gbọ́? Ẹ tún fún mi ní nǹkan míì tó máa jẹ́ kí n mọ̀ pé wà lórí ètò.
Ok, another èyí tó tí mo rí pé ó ṣẹlẹ̀ lóye ó ní èyí tí tó fi ń padà ń sọ pé àwọn dá 5 million fún dáàdi Mohbad.
Ta ló dá 5 million?
Àwọn àgbà Mr. Adi, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, àwọn Anna àti Bosman.
Ok, ẹ ti wà mí bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ àfi ìṣirò ti tó, ìṣirò ti tó, ẹ má wọrí. Abdulaziz Aremu ọlọ́kọ́ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ máa check ẹ.
Yes sir. Naam, jazakumullahu khairan sà, ó ti wọlé sà.
Ó ti wọlé.
₦5,000 sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹja tún mú, ẹja mú the last person. Hello.
Àwa nìyẹn. Tìjàní wá ìdíjú wa ni.
Ẹ pé. Hello.
Wọ́n ti lọ́ra wọn lọ́rùn.
Aláṣẹ náà ti lọ́ra wọn lọ́rùn.
Hello.
Hello, sir.
Hello, ẹ káàbọ̀ sórí ìwà aleykum salam.
Yes, sir. Ẹ kúrò lẹ́ sir.
Àwa nìyẹn.
Yes, sir. Ẹ kú ètò, sir.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Adẹ kí DJ Babs náà o, àti Alhaji náà, akíyè náà, sir.
Ṣeun.
Àwa nìyẹn, ẹ ṣe.
Ọjọ́ wo lẹ ti wọlé kẹ́yìn lórí ètò?
Ah, mo ṣe ń wọlé for the first time ni, sir.
Ọmọ ìfẹ́ jọ.
For the first, bẹ́ẹ̀ ni, sir.
Ẹ ṣeun.
Àwọn silent listener yín ni, sir.
Ah, ok, ọ̀yà, báńkì wo lẹ ń lò?
Yes, sir. Opay ni, sir.
Ẹ sọ̀rọ̀ sókè kí n lè ká lè gbóyin dáadáa.
Opay, sir. Opay.
Ẹ̀hẹ́n, because àgbóyin.
Yes, sir.
Opay, ó yẹ pé Opay account yẹn.
Àbáwẹ̀ ń gbó wọn.
Alright, sir. 91
91.
65.
65.
64.
64.
42.
42.
14.
14. Tá a bá ti rí newcomer, ẹni tó jẹ́ pé first time tó ṣe wọlé nìyẹn, á dá wọn mọ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Aliu Adéyẹmí Abdulyekin ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ọyẹ ẹ mọ̀ wò, tó bá ti wọlé kẹ̀dẹ̀ sọ yìí tẹ́ ẹ rí bẹ̀ fún wa, ẹ̀yin náà ní the last caller.
Alright, sir.
Ẹ má kọ́ ti o.
Okay, sir.
Ọyẹ máa yẹ̀ wò, tó bá ti wọlé, ẹ sọ fún wa ìlú lẹ rí ń bẹ̀.
Alright, sir. Mo check. Yes, sir.
Ó yẹ máa check ẹ̀.
Ah, ó ti wọlé, sir.
Èló lẹ rí ń bẹ̀?
Mo rí 10,000, sir.
10,000.
Jazakumullahu khairan.
Torí pé first time tẹ́ wọlé nìyẹn, so la ṣe top up tọ̀dọ̀ tí yẹn.
Okay, sir.
Ẹ ṣe gan ni.
Alright, sir.
Ìpàdé wa tún dọ̀la o.
Sir. Alright, sir.
Ẹ ṣeun. Tó ẹ sọ fáwọn yẹn pé a ti close.
Ẹ wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé a ti close báyìí. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ẹ Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ẹ inú mi oyì tí ń kọ́ mi wà yìí. Ẹ mo ti àtàárọ̀ mo ti jẹun, mi ì sọ pé mo gbààwẹ̀, àmọ́ ẹ jẹ́ kémi náà lọ ṣìnà. Ẹ jọ, ẹ ó dọ̀la, ẹ káríire.
Tó ẹ̀yin ará ilé, ẹ ṣé o. Ló kọ tìjẹ́ of Ghana, Quadri Hamzat òun ló kọ mi. Á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.